Wòlíì Atúmọ̀ Àlá ti tú gbogbo àṣírí tó wà láàrin àwọn àti àgbà òṣèré Nollywood Yorùbá Bàbá Lébíoṣù lórí ọ̀rọ̀ tí Bàbá Lébíoṣù lọ́ọ́ sọ lọ́dọ̀ Àgbàlá Gabriel nípa ìrànlọ́wọ́ nípa ọ̀rọ̀ owó tó pa àwọn àti Wòlíì Atúmọ̀ Àlá pọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan láàrin Prophet Yekini Jelili àti Bàbá Lébíoṣù? Ṣebí ìrànlọ́wọ́ ni wòlíì yìí ṣe fún Bàbá Lébíoṣù? Báwo lọ̀rọ̀ yìí ṣe tún wáá di yánpọnyánrin nígbà tí Bàbá Lébíoṣù dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel? Kí ni Bàbá Lébíoṣù lọ́ọ́ padà sọ lọ́dọ̀ Àgbàlá Gabriel nítorí ìrànlọ́wọ́ tí wọ́n ń wá, tí wọ́n ń fẹ́? Kí ni wọ́n lọ́ọ́ sọ nípa wòlíì Atúmọ̀ Àlá yìí? Kí ni Bàbá Lébíoṣù ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ owó tí wòlíì Atúmọ̀ Àlá ń gbà lọ́wọ́ àwọn èèyàn fún Bàbá Lébíoṣù? Ọ̀rọ̀ yìí lágbára o. Kí gbogbo ṣoreṣore kó máa ṣọ́ra ṣe, kí gbogbo gboregbore náà sì máa ṣọ́ra ṣe, kí oore kó má bàa dibi o. Wòlíì Atúmọ̀ Àlá ti wá bọ́ta báyìí o láti ṣàlàyé ní pẹrẹu pẹ̀lú àrídájú, pẹ̀lú rìsíìtì lóríṣìíríṣìí gbogbo owó tí wọ́n kó fún Bàbá Lébíoṣù nígbà tí wọ́n béèrè fún ìrànlọ́wọ́ kó tó di pé wọ́n tẹ̀síwájú lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel láti lọ béèrè fún ìrànlọ́wọ́. Ẹ wo nǹkan kí sẹ́sẹ̀ ràgó o, nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ wá gbọ́ àwọn àṣírí tí wòlíì Yekini Jelili tú nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ẹnikẹ́ni tó bá rí alẹ́ bí oṣù á mọ̀ wípé ìyà ń jẹ wọ́n, wọ́n nídìí àánú lótìtọ́, wọ́n nídìí àánú. Nǹkan wàá mọ wáì tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni ọ̀rọ̀ tí mo fẹ́ gẹ́gẹ́ bí mo fẹ́ sọ, mi ì fi tàbùkù wọn rárá, torí pé sẹ̀mọ̀ téèyàn bá nídìí àánú, ọ̀nà kọ́nà téèyàn máa fi ráàánú gbà ló máa wá. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, ó possible káwọn èèyàn mọ̀ ní àǹfààní láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n ní ṣe bí o ti lọ sọ́dọ̀ Àtúmọ̀ Àlá rí. Gbogbo evidence ọ̀rọ̀ tá a jọ sọ, gbogbo ẹ̀ náà ni màá máa gbé jáde pẹ̀lú audio. Mo rí pé wọ́n bá BBC sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi phone number wọn sílẹ̀. Wọ́n ní yà ń já wọn. Ìyàwó mi ló tiẹ̀ wò pé ǹjẹ́ mo mọ bàbá Lébíoṣù báyìí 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 báyìí, pé wọ́n mọ̀ sọ pé àtijọ́
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ̀rí kó lágbára gan.
Alẹ́ níbi aago 12 alẹ́.
Ọ̀rọ̀ ńlá rèé.
Mo lórúkọ mi ni Atúmọ̀ Àlá. Wọ́n ní ṣe kò sí o. Mo ní kọ́ ọjọ́ kan send account number wọn sí wọn. Gbogbo ẹ̀ náà lè máa rí evidence wa, audio la fi ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ send ẹ̀, mo dẹ̀ send ₦20,000 sí wọn.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n dẹ̀ dúpẹ́.
Ọlọ́run á bá mi bùkún.
Lẹ́yìn tí wọ́n Lẹ́yìn tí wọ́n dúpẹ́, Wọ́n wá bá mi sọ àwọn ọ̀rọ̀ kan wípé bóyá pé kí n ràn wọ́n lọ́wọ́
Ẹ ṣé o. Ẹ ṣé, a máa pọ̀ sí, ẹ bá mi. Ẹ ṣé sà, ẹ ṣé, ẹ bá mi kí ìyàwó yín, ẹ bá mi kí wọn dáadáa dáadáa dáadáa. Àmọ́ síbẹ̀, mo sì need assistant yín. Tẹ́ ẹ bá ní àwọn tẹ́ ẹ lè link mi mọ́ tó máa help mi, bóyá láti fún mi lówó àti máa produce fíìmù ti tèmi fún ara mi. Látara bẹ́ẹ̀, kò sí nǹkan tọ́lọ́run tó lè ṣe fún mi. Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé o. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín o. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí o. Ẹ ṣé, God bless you sir, God bless you ma.
Mo wá ní owó yẹn máa tèlò, evidence wà o, torí voice note lájọ ń lò. Wọ́n á ní bíi 1.5 million. Mo wá ní òkè pé kò sí problem. Mo ní but ta ni mo lè rí pé tí a mọ̀ pé
Lọ́wọ́ mi báyìí, mo sì máa ná 1.5 million tí máa fi ṣe. Mo dẹ̀ mọ̀ pé owó tá a ṣì máa realize lórí ẹ̀, a sì máa rí 3 million níbẹ̀, nítorí pé mi ní gbé lọ fún marketer direct, máa gbé lọ sí àpáta YouTube ni. In fact, a lè rí jù bẹ́ẹ̀ lọ, ó depend lórí báwọn èèyàn bá ṣe wò ó sí. Ọmọ ìwòsàn dẹ̀ mọ̀ mí ní àpáta YouTube dáadáa. Ọlọ́run sọ pé káwọn èèyàn mọ̀ mí, báwọn iṣẹ́ tó máa ń bá mi pàdé inú ẹ̀ kò ń ṣiṣẹ́ tó jẹ́ pé èèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn. So bí ó ṣe jẹ́ ni tí bá máa ṣiṣẹ́ machine ní 1.5 million, torí àwọn star tí máa lò sí àti kámẹ́rà tí máa lò àti edit, oúnjẹ àwọn èèyàn, hòtẹ́ẹ̀ tó máa sùn. So bó ṣe rí ní ẹsẹ̀.
Àjàsá òkò yẹn.
Àti kówó lẹ̀kọ́ ní problem.
Mo dẹ̀ like ẹ̀ dáadáa. Wọ́n wá
Ọ̀rọ̀ ilé ayé yàtọ̀ ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ.
sábà ń sọ ọlọ́pàá yẹn, wọ́n ní ìyẹn làwọn mọ̀ ní.
Ó súyàn.
Báwo ni agreement ṣe máa wà?
Mo lélẹ̀ kọ́ lè mímọ̀ ní Àjàsá Òkò.
Báwo ni olóore ò sí ní dìbì?
Àwọn alẹ́ àwọn ẹni yẹn.
Báwo la sì ní lè mọ́ léra wa kó tọ́ dẹ̀ máa wà?
sọ̀rọ̀ Ìyẹn
Gangan ni dìmídìmí tẹ́rù ń bá yàn.
Sọ pé bóyá gbowó èlé lórí Àbí tí a bá rí lórí kẹ́lẹ̀ tí a fẹ́ bóyá máa jọ pín.
Ẹ̀yin náà mọ Yorùbá, bọ́rọ̀ àwa Yorùbá ṣe rí, ẹ má bínú o. Jẹ́wọ́ pé mi ò rí yín rí, àkàmọ́ rí yín lórí TV.
Mo ló
Owó yẹn kọ́ ní problem bí o ti pé ọmọ bá yẹn lẹ́rú gan-an gan.
títí ìgbà tí èmi máa nídẹ̀ẹ́ torí
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa, ẹ̀rí kó lágbára gan.
Òótọ́ ni ọ̀rọ̀ tẹ́ sọ Ènìyàn ṣòro
Èmi pìpìà sí
ńlá rèé.
Bẹ́ẹ̀ ni.
Canada.
Ṣùgbọ́n mo ní kinní kan tèmi, bóyá òun ló jẹ́ kí n ti wà òkè.
Ìyẹn la jọ sọ. Wọ́n wá náà fẹ́ wá Orí mi, èmi náà wá ní àpé èmi náà ti ẹ̀fẹ́ kí wọ́n wá torí pé ó yà mí lẹ́nu gbà ₦20,000.
Ní kí dáyàn o. Tó bá yẹ pé ó ṣeé ṣe fún yín láti find out nípa mi.
fún àwọn èèyàn lórí pé Wọ́n á ní kí wọ́n Mo nílò
Mi kì í dáyàn. Àmọ́ máa ń like kinní kan tó lóyìnbó ń pè ní transparency, pé nǹkan téèyàn bá ń ṣe kí gbogbo ènìyàn ń rí.
àmọ́ 20,000 yẹn Náírà.
Ṣe rí, tí ẹ bá fún mi lówó fi ṣiṣẹ́ yẹn, Mo ò lè ṣe lẹ́yìn yín.
Receipt ẹ̀ náà wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ dúpẹ́.
Màá kàn ní mo fẹ́ kẹ́ travel wá sí Abẹ́òkúta ní hòtẹ́ẹ̀ tá a bá assemble sí, táwọn artist máa wà, àwọn actress wa máa wà, tí gbogbo àwọn crew wa tó máa wà, cameraman, director, lightman, makeup artist, costumier, tí gbogbo àwọn èèyàn máa wà.
Láti fi kún iṣẹ́ tí wọ́n ń ṣe.
Ẹ máa wá, ẹ̀yin ò ní farahàn bẹ́ẹ̀ ni pé ẹ̀yin kàn jẹ́ pé ẹ kàn wá ń wò mí bí èèyàn mi.
Ẹ̀rí pé wọ́n sọ pé ó tì Mò ń ṣe charity, but charity tí mò ń ṣe,
So ẹ máa fi because wọ́n mọ̀ pé nìkan ló kówó yẹn lẹ̀ fún mi. Irú ẹlòmíì tí máa fún ní 100,000, ó lè lóun ò gbà, ṣé bẹ́ẹ̀ nìkan ló kówó yẹn lẹ̀ fún mi, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Oyè bọ́ ẹ wá, ẹ kàn lè jókòó, ẹ lè ṣe bí ẹ̀gbọ́n mi, ẹ lè ṣe bí ẹni tó yẹ pé ẹ kàn wá ṣe fàájì tí ó ṣáà níbẹ̀ yìí máa ṣe tó ẹ pọ̀ òun mọ̀ pé ó dà ní pé máa yẹ kókó rẹ̀ fún ṣètò máa wá tẹ máa wá wò. Nígbà tá a bá dẹ̀ parí iṣẹ́ yẹn tán, ẹ̀yìn yín kọ́ ni mo tún ṣe máa gbé lọ fún àwọn àpáta YouTube.
Mi dẹ̀ wà, mi ò ní gbé.
Ìjọ tí máa mú lọ fún àpáta YouTube, mo lè ní kájọ débẹ̀. Tó bá dẹ̀ jẹ́ Yorùbá Wood mo fẹ́ fún, màá ní ẹ jẹ́ kájọ débẹ̀. Tẹ́ ẹ̀ bá bá mi débẹ̀, gbogbo agreement tá a bá ṣe láàrin èmi àtàwọn yẹn, èmi á gbé wá fún yín.
Fídíò yẹn, àwọn èèyàn ti
Account number tá a máa lò tówó máa dé sí, mo lè ní ẹ̀fà account number títí yín sílẹ̀ tówó máa wọ̀.
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa, ẹ̀rí kó lágbára gan. Ọ̀rọ̀ ńlá rèé.
Ṣé ẹni tó wá fún
At least tèmi náà bá lọ ń wo àwọn views tí mo lọ wo view yẹn, màá máa mọ̀ pé àti níye báyìí èèyàn tá ti ní wọ́n ti 100 100 yẹn, ó ti níye tó jẹ́, because kí n analyse kìíní yìí fún yín, ó dàbí nísìnyí tí àwọn bá ta fíìmù yẹn ₦100, mo ò mọ̀ mo lè ṣe àpèjúwe tó bá ta fíìmù yẹn ₦100, kálẹ̀ nìkan ti download ẹ̀ nísìnyí, wọ́n gba ₦100, ₦70 ní tiwa ń bẹ̀, ₦70, àwọn náà ní ₦30 orí ẹ̀. Àwa máa wá lọ wo, kò ń ṣọjà òkùnkùn. Nígbà tá a bá ti fi síbẹ̀, àwa máa lọ wo view yẹn, báwo ló ṣe ń lọ sí, báwo ló ṣe ń lọ sí, pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ẹ̀ tó jẹ́ pé mi ò ṣiṣẹ́. Ẹ lọ wo àwọn iṣẹ́ mi, ẹ lọ wo fíìmù kan jẹ́
Àti bẹ̀rẹ̀ náà.
Àlùbáríkà, ó wà lápáta YouTube. Ẹ lọ wo fíìmù kan wà, oúnjẹ máa mọ̀ káwọn èèyàn mọ̀ mí gan. Tó bá jẹ́ báwọn èèyàn ṣe wá sọ̀rọ̀ pọ́n máa assist mi náà ṣe dìde mọ́ mi ni tán ṣe oore yẹn.
Àkáǹtì tí mo fẹ́ lọ tender.
Màá ti ní mútọ̀, ẹnìkan ti gbé mútọ̀ fún mi ṣá pé alẹ́ bí oṣù ó yẹ gba ilé yẹn ṣì máa lọ lò náà.
Tí mi ò dẹ́ sábà lo
Bọ́ gbogbo nǹkan yọ Ọlọ́run gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. So mi ò lè dá yín o, mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa kù díẹ̀ káàtó láàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe.
Canada wọ́n dẹ̀
Ta ni èèyàn tó popular?
Gbé àti lọ wọnú àkáǹtì yẹn pé àwọn ti send ₦100,000. Àwọn ẹlòmíín náà wọ́n dẹ̀ tún send owó gbogbo tá a sáré ń gbà
Ta YouTube, ẹ lọ wo fíìmù kan wà, oúnjẹ máa mọ̀ káwọn èèyàn mọ̀ mí gan. Tó bá jẹ́ báwọn èèyàn ṣe wá sọ̀rọ̀ pọ́n máa assist mi náà ṣe dìde mọ́ mi ni tán ṣe oore yẹn.
ọmọ fún mi lákàntì Ó dẹ̀ ta lé bí oṣù.
Màá ti ní mútọ̀, ẹnìkan ti gbé mútọ̀ fún mi ṣá pé alẹ́ bí oṣù ó yẹ gba ilé yẹn ṣì máa lọ lò náà.
Mo dẹ̀ tún fi ìyàwó mi náà.
Bọ́ gbogbo nǹkan yọ Ọlọ́run gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. So mi ò lè dá yín o, mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa kù díẹ̀ káàtó láàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe.
Wọ́n sẹ̀dẹ̀ fún mi pé mo kàn fún àwọn lówó mọ́tò.
Ta ni èèyàn tó popular gan tó jẹ́ pé èèyàn lè pè, téèyàn lè fi ọ̀rọ̀ yẹn kan lọ́rùn?
Gbogbo ẹ̀ náà náà ni wọ́n fi hàn tí ẹ rí.
Tó dẹ̀ máa tó dẹ̀ máa gbàgbọ́ bí ká máa sọ̀rọ̀ Kọ́lá Olóòtú bí àwọn èèyàn bẹ́ẹ̀ ẹgbẹ́ èèyàn máa rí wájú gbà ẹni tí fi mí lọ́kàn balẹ̀ lórí ẹni yìí, jẹ́ go ahead, jẹ́ go ahead, jẹ́ go ahead.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, mi ò wá ta láti tàbùkù ẹnikẹ́ni. Ẹni tó bá rí Alébíoṣù physically báyìí, a mọ̀ pé lótìtọ́ ó nídìí, wọ́n nídìí àánú.
Ta lè ẹ mọ̀ tó jẹ́ popular ẹ pé ó lè fìyàn lọ́kàn balẹ̀ lórí pé go on Tọ́nà dẹ̀ máa fọwọ́ sí.
Ìyẹn ò mí pé ẹnikẹ́ni tó bá fẹ́ ràn wá lọ́wọ́. Sẹ́yìn lásìkò tí èèyàn bá nídìí àánú, kò sí nǹkan tí èèyàn
Center. Mi ì mọ̀ bóyá ẹ mẹ́nìkan tó ń pè ní Fásunlé.
Torí pé tí wọ́n bá sọ
Tẹ́ ẹ bá mẹni tó ń pè ní Fásunlé, presenter tó lórúkọ ni o. Mo ò mọ̀ bóyá ẹ mọ̀ presenter kan wà wọ́n ń pè ní Bẹbẹ.
Bọ̀ gẹ́gẹ́ bí àwọn kan tó ń ṣẹlẹ̀ àti àwọn kan tá à ń gbọ́ láàrin ní òṣèré òun lọ́fà, ẹ má bínú sáà o.
Wọ́n máa pè wọ́n, àwọn èèyàn ń pe fóònù wọn pé èyí tẹ́ ẹ bá máa ṣe ẹ̀ ṣe kúkú ṣe.
Wájú onímájẹ̀mú. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ló yé mi gan.
Tó bá jẹ́ ọ̀dọ̀ bàbá lálà lẹ́fẹ́ wà, kọ́ máa gbé yín gbogbo gbà.
Èèyàn burúkú ló béèyàn rere jẹ́.
Tó bá jẹ́ ọ̀dọ̀ Àgbàlá Gabriel Gabriel lẹ́fẹ́ lọ pé àwọn kan pé wọ́n ń send sórí comment program àti yẹn pé pé ó yà wọ́n lẹ́nu bá ṣe rí Alébíoṣù lọ́dọ̀ bàbá lálà pé torí pé ó tún bọ̀ wá sọ́dọ̀ àwọn èèyàn tí ń polówó wọn pé ẹ máa bá Alébíoṣù pàdé o, ó nídìí àánú o, bí àwọn blogger bíi méjì kan tán náà send sórí kíní sẹ́mi àwọn èèyàn wá ń complain pé wọn ò ṣe kúkú dúró
Mi ò léèyàn rí lèmi náà o, torí Ọlọ́run nìkan, òun nìkan ló gbọ́n, òun nìkan ló dẹ̀ dáa jù. Òun ló dáa jù. Ṣùgbọ́n àwọn èèyàn, k'Ọlọ́run ṣàánú wa ni. Ṣẹ́rí tó bá jẹ́ wípé gọ́fúnà mi, èmi mọ̀ pé help lẹ fẹ́ ṣe fún mi.
Èèyàn ló jẹ́ bá wo program yẹn gan, mo jẹ́ tó dọ̀bálẹ̀.
Mo mọ̀ pé ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún mi.
Kàtà bá mọ̀ táwọn máa ṣe.
Mo mọ̀ pé Ọlọ́run ló rán yín sí mi. Ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Láti lọ síbẹ̀ kí àánú àti ohun rere tá a fẹ́ kó ṣẹlẹ̀.
Ẹ káalẹ́ sà. Mo fẹ́ sọ fún yín pé ẹ má jẹ́ ká ṣe kinní yẹn papọ̀ o, ó máa affect.
Thank you, torí pé tí a bá ní báwo láti máa mọ̀ pé èèyàn kan sọ̀rọ̀ wa láì especially ẹni tí a ti ràn lọ́wọ́ rí.
Ẹ jẹ́ ká máa ṣe ní ìkọ̀ọ̀kan. Tẹ bá gbẹ́ nìkan wá báyìí tán ti ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kán ṣe fẹ́ nìyẹn, Ẹ máa ṣe tún gbẹ́ lòmíì wá.
Lẹ́yìn
Ẹ bá lè fẹ́ kó gbogbo wa papọ̀, kò lè help o, kò lè help. Ẹ jẹ́ ká ṣe nǹkan.
Inú mi dùn gan mọ́mì.
Tẹ bá parí tọ̀dọ̀ mi jọ Saturday nísìn, máa fún yín nọ́mbà Adẹ́rùpọ̀kọ̀. Ẹ pé ẹ tó bá Adẹ́rùpọ̀kọ̀ wá, ẹ máa rí pàgbàlá Gabriel náà kò ń ṣe tèèyàn méjì pọ̀, ó ń ṣe nǹkan kan ni. Kàmọ́ ó ń ṣe nǹkan kan ni. Kásínátì ó ń ṣe nǹkan kan ni. Wọn ò ṣe papọ̀ náà pé wọ́n máa gbéyàn méjì wá, owó ẹ̀ ò lè tó wọn kan. Ẹ kọ́kọ́ parí tẹnìkan, tẹni ẹ ti àṣì táwọn èèyàn náà ti rí ẹ tún gbẹ́ lòmíì wá.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ̀rí kó lágbára gan.
Pé kí n Tí wọ́n sọ, thank you and God bless you.
Ọ̀rọ̀ ńlá rèé.
Màá tún sọ lẹ́ẹ̀kan sí i, Alébíoṣù, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹnikẹ́ni tó bá nídìí àánú, kò sí nǹkan tí kò lè sọ.
Ẹ ṣeun ẹ̀ ní sà, ẹ ṣé, mo dúpẹ́.
gẹ́gẹ́ láti fi àánú. Àmọ́ bí ẹ ṣe
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á pọ́n yín lé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Bá mi kí ọmọ mi náà dáadáa dáadáa. Bí mo ṣe délé, òye ń kọ́ mi ni mo yẹ ṣara mi ṣe wálẹ̀ ni mo ní kí n bá yín sọ̀rọ̀, torí mi ò jẹun látàárọ̀ tí mo fi dọ́dọ̀ yín. Mo mọ̀ọ́mọ̀ máa jẹun pé kí n wà nú àwẹ̀ tí màá fi wá pàdé àwọn tí wọ́n fẹ́ máa wò mí ní láìpẹ́ yẹn, kánú mi lè ṣe wọn. Mo ń pè látàárọ̀ ni mo dẹ̀ gbà wẹ̀ tó máa fi délé. Òye kan kọ́ mi ni lódì mi wà òkè, ó ní jẹ́ kí n ti pè ní délé. Ara mi ṣe wálẹ̀ nísìnyí, mo ní kí n kí n pẹ́. Ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé sà, ẹ ṣé mà. Àwọn ọmọ tí náà wọn ará láàánú, ẹ̀yin náà ẹ̀rá láàánú. Ẹ ṣé. Tó bá tún dọ̀la, màá pè yín, torí mo mọ̀ pé ṣíṣe kẹ́ ẹ ti sùn báyìí.
Thank you and God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ pàǹtí wọn náà kẹ́ wù wọ́n.
Ẹ káàárọ̀ sà.
Thank you and God bless you.
Happy Sunday, sir.
Gbogbo ẹ̀yin tẹ́ ká gbọ́ náà, thank you.
Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ohun rere kò ní jìnnà.
Dúpẹ́, dúpẹ́.
Mọ́mì náà àwọn náà
Ọlọ́run á dá sọ̀rọ̀ tí wọ́n á dá sọ̀rọ̀ àwọn ọmọ yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu àwọn dájú wa yẹn.
Ṣé mo kí yín gan-an.
Tòótọ́ ó lè jẹ́ nǹkan tó jọ àwọn èèyàn lójú, ṣùgbọ́n kò yẹ kó jọ wá lójú gẹ́gẹ́ bíi pé ẹni tó ní ìdí àánú ni wọ́n torí nígbà táwọn náà wo program yẹn, àwa náà rí i pé wọ́n ní ìdí àánú.
Mo kí yín gan-an. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Àkóso ìyẹn aṣọ̀pọ̀ láyé. Ẹ bá mi kí àwọn mọ́mì. Ẹ ṣé.
Ṣùgbọ́n nígbà tí wọ́n wá sí ọ̀dọ̀ tiwa, èmi lèmi rí wọn lórí ibi tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n ti sọ fún wọn ní ìdí ẹ̀pù tí mo sọ fún láti wá gbà yẹn.
No problem, sir. Ọlọ́run á bá wa ṣètò ojú ò ní tiwa. No problem. Thank you, sir.
Ìgbà tí wọ́n dẹ̀ send owó sí wọn, mi wá tó mẹ́tọ́ ní ta fi wọn bẹ́ẹ̀ bí wọ́n sẹ́yìn ta fi wọn iná tó wá sọ pé èèyàn kan ṣoṣo làwọn rí nínú àwọn tí wọ́n gbogbo program yẹn pé ó wá jẹ́ atúmọ̀ àlá lọ́sẹ̀ ní 20,000. Ah, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, mo kàn ní kọ́ọ̀dẹ̀ mo wá fi ọ̀dà ìgbà ẹni dẹ̀ mo rí o, wọ́n yẹ kálẹ̀ sì tó sáànú ẹ̀ ni mo dẹ̀ fi hàn wọ́n tí wọ́n fi wá send sí wọn pé ṣé ẹ lè wá lọ́nà tí ẹ fẹ́ wá kí wa lọ́dẹ̀ ní kí wọ́n wá sẹ́ndẹ̀ tó fi fún wọn ní 200,000. Ìjọ tí wọ́n wà yẹn, gèmí náà tó fún wọn ní owó mọ́tò 20,000 lọ́wọ́ mi fúnra mi, mo tó fún wọn ní ọwọ́ mi kó tó di wípé akọ à ìgbà táwọn èèyàn kan wá gbọ́ program yẹn náà yà, wọn ò sì gbé wọn wá, bóyá tí wọ́n bá wá sọ̀rọ̀, bóyá àwọn èèyàn lè help wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmúra wọn lọ́jọ́ yẹn, àwọn èèyàn àgẹ́sì wọn. Ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ pé àwọn nǹkan tí wọ́n fún wọn, ẹsẹ̀kẹsẹ̀ làwọn dájú wá send ẹ̀ sí wọn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí wọ́n wá sọ Tí wọ́n bá sọ ọ̀rọ̀ yẹn, wọ́n ní ọ̀rọ̀ dídùn ló ń yọ obì jáde. Tí wọ́n bá sọ̀rọ̀ yẹn, ó ṣeéṣe kí àwọn èèyàn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ àbáwọn tó fẹ́ gbé wọn pàápàá, ó ṣeéṣe kí wọ́n má gbé wọn. Òun ló fi jẹ́ pé wọ́n sọ ọ̀rọ̀ dídùn. A ò lè blame wọn gbogbo ẹ̀ lójú pé ẹni tó bá fẹ́ ṣàánú wọn, ó lè ṣàánú wọn, torí pé wọ́n nídìí ìrànlọ́wọ́ gidi gan. Wọ́n dẹ̀ gbàdúrà pé ìrànlọ́wọ́ Ọlọ́run ní fi wá sílẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbé náà, nítorí pé wọ́n ní tẹ́sí ọ̀bà gbọ́yé kìíní òkì bàjẹ́. Àwọn ẹni yẹn náà ló jẹ́ káwa náà mọ̀ wípé àwa nínú òkùnkùn kan. Bí wọ́n dẹ̀ sì sọ fún wa, kò jẹ́ nǹkan tó bá wa nínú, torí pé a mọ̀ pé normal tí nǹkan bá ń lọ, wọ́n ní ọlọ́rọ̀ abetí dídì, èèyàn kan náà ló máa gbé téèyàn máa fi gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn mọ́mì tó gbé, pé Ọlọ́run á túbọ̀ mọ́ ràn wọ́n lọ́wọ́. Gbogbo wa náà, iṣẹ́ ọwọ́ wa ò ní bàjẹ́, ìrànlọ́wọ́ Ọlọ́run ọ̀dẹ̀ ní dágbére fún wa. Gbogbo àwa tá a bá fẹ́ ran bàbá Alébíoṣù lọ́wọ́, a ní pé wọ́n ní ìdìrànlọ́wọ́, Ọlọ́run á dẹ̀ máa rán ìrànlọ́wọ́ sínú ayé wa, ojú òní tiwa. Ọ̀rọ̀ orí bí wọ́n ṣe sọ o, gbogbo àwọn bí wọ́n ṣe jọ sọ̀rọ̀, òun náà ni wọ́n ti gbé sórí kìíní ẹ̀ tẹ́ pé gbogbo àmọ́ máa rí gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ lọ́tún àti lósì. Àwọn ò kì í gbowó charity lọ́wọ́ èèyàn. Tá a bá fẹ́ ràn yàn lọ́wọ́, nǹkan tá a wà ní la máa fi ràn àwọn èèyàn lọ́wọ́. Àdẹ̀dùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run gbà fún wa láti ìgbà tá a ti ń ṣe. Ojú ò tì wá, ojú òní tẹ̀yìn náà lórúkọ Jésù.
Ọ̀rọ̀ náà ni wọ́n ti sọ gẹ́gẹ́ bí a ṣe sọ, àwa láti bà wọ́n jẹ́, láti against wọn. Wọ́n nídìí àánú. Ẹnikẹ́ni tó bá dẹ̀ nídìí àánú, olórin kan ní tó bá sọ̀rọ̀ mi, téèyàn kan bá wá tó sọ̀rọ̀ mi láì dá lọ́dọ̀ rẹ̀, tó bá yá á sọ̀rọ̀ tiẹ̀ náà láì dá fún ẹlòmíì. Saheed Bàbá Òṣùpá lọ́kọ ó normal. Bí wọ́n bá sọ, báwo ni àwọn èèyàn ṣe ní ràn wọ́n lọ́wọ́? Bọ́ọ̀kàn yẹ kí wọ́n fi ọgbọ́n sọ, kò ṣe bí ó ṣe lọ nìyẹn, kò ṣe torí náà.
Ẹ rí i pé ọ̀rọ̀ owó charity, à ń báyàn tọrọ owó, à ń gba àwọn èèyàn pé kí wọ́n ṣàánú fún yàn, ó ti fẹ́ dẹ̀bi báyìí o, ó ti fẹ́ di wàhálà báyìí o. Ẹ báwo ló ṣe jẹ́ gangan? Kí ló dé tó fi rí báyìí? Ẹ ti gbọ́ gbogbo ohun tí Prophet Yekini yìí sọ. Ẹ bó tiẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́yàn kan tó jẹ́ pé wọ́n ò fẹ́ kó dàbí ẹni pé wọ́n sọ̀rọ̀ bàbá Alébíoṣù láìda. Ẹ rí i pé wọ́n sì ń sọ pé kí wọ́n ṣàánú fún bàbá Alébíoṣù. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí lọ́dọ̀ bàbá Túnmọ̀lá àti Àgbàlá Gabriel? Wòlíì Atúmọ̀àlá ó sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá láàrin àwọn méjèèjì, ó sì fi receipt hàn, ó fi voice note hàn. Kí lẹ rò pé ó wá dé tí bàbá Alébíoṣù fi lọ sọ àwọn nǹkan tí wọ́n sọ lọ́dọ̀ Àgbàlá Gabriel? Kí lè ròyìn nípa ọ̀rọ̀ yìí? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Kí lẹ ní sọ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.